Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán? Ọmọ Yorùbá, wọ́n ní ṣé ẹ ti ready? Wọ́n ní ṣé ẹ ti ready? Wọ́n lásìkò ti tó. Wọ́n ní kẹ́ ẹ dìde láti máa lọ bára yín jà. Wọ́n ní kí Yorùbá dìde sí Yorùbá. Wọ́n lásìkò jihad ti tó ńlẹ̀ Yorùbá. Wọ́n ní kí gbogbo èèyàn ọmọ Yorùbá, wọ́n ní kẹ́ ẹ dìde síra yín. Wọ́n ní kẹ́ ẹ defend Yorùbá tó Yorùbá. Wọ́n ní kẹ́ ẹ dìde ńlẹ̀, ọmọ Yorùbá sí Yorùbá. Wọ́n ní àsìkò ti tó fún yín láti dìde. Wọ́n lásìkò jihad ti tó nílẹ̀ Yorùbá. Wọ́n ní kí Yorùbá dìde síra wọn. Ṣé ẹ ti ready? Ẹ jẹ́ kó máa yé wọn wípé ibi tí wọ́n fi wá sí kọ́ ni wọ́n bá wa. Yorùbá kan ò ní dìde sí Yorùbá kan. Àsìkò gbà tí wọ́n ń ti Yorùbá síra wọn ti kọjá. Àsìkò tí wọ́n ń fi ẹ̀sìn gbé wa ní gógó ó ti kọjá. No time for gúrúmù again. Wọn ò lè gbé wa gúrúmù mọ́. Àsìkò yẹn ti kọjá tí ọmọ Yorùbá ń ṣe bí ẹni tí ò gbọ́n, torí pé a gbọ́n láti ilẹ̀ náà, ṣùgbọ́n wọ́n fi ẹ̀sìn tàn wá ní. Wọ́n lásìkò jihad ti tó nílẹ̀ Yorùbá o. Wọ́n ní it is time for Yorùbá people kẹ́ dìde against ara yín, kẹ́ jà fún jihad. Oh, God bless you as you are coming in. Thank you so much. Thank you, thank you, thank you, thank you so much. Ẹ ṣeun gan, mo dúpẹ́. As you are coming in, ẹ ṣe contribution yẹn, ẹ share video yìí. A man from Kogi, a jihadist from Kogi, ó lásìkò ti tó. Ó láwọn máa drag Ọọ̀ni of Ifẹ̀ bíi tiger generator. Ẹ dákun, kí ni Ọọ̀ni of Ifẹ̀ ṣe fún wọn? Kí ni Ògúnwùsì, olórí ládéládé ilẹ̀ Yorùbá, ṣe fún wọn? Wọ́n láwọn máa drag Aláàfin Ọ̀yọ́ bíi tiger generator. Wọ́n láwọn máa drag gbogbo ọmọ Yorùbá. Wọ́n lásìkò ti tó. Wọ́n ní clarion call ti tó. Wọ́n ní ìpè ti dún, everybody dìde ńlẹ̀. Wọ́n ní kí Yorùbá kọjú ogun síra wọn. Ẹ bá wa sọ fún wọn pé dey play. Fídíò yẹn wà ń bí máa play fún yín. Ẹ bá wa sọ fún wọn pé dey play. Ṣe wá rí fídíò yẹn? Àwọn ọ̀rọ̀ tí àlùfàǹṣá pọ̀ nínú ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tí ò dá pọ̀ nínú ọ̀rọ̀ yẹn, tí wọ́n ti ń play ẹ̀, ẹ bá wa kọ comment so wọn ò ní lè gbé show wa wálẹ̀. Tí comment yẹn bá ń pọ̀, tó jẹ́ normal comment, tó jẹ́ interaction tó dáa, wọn ò ní lè gbé show yìí wálẹ̀, because ó bú wa o. Kódà ó bú títí títí títí, ó pè wá lọ́mọ àlè, ó pè wá nígbà, kódà ó dárúkọ Yorùbá Nation. Àti ṣúrọ̀ àti rógò ńlẹ̀ Yorùbá. Ó dárúkọ Yorùbá Nation níbi tí inú ń bí dé. Ẹ bá wa share fídíò káwọn èèyàn wọlé, kó má yẹ pé àwọn máa play àwọn fídíò tó bá play, àwọn máa play sí reverse. Mo dúpẹ́ fọ́lọ́run bàbá tó ní gbogbo agbára lọ́dọ̀. Mo dúpẹ́ fẹ́yìn tẹ́ ń wò mí náà. Ẹ ṣé gan, ẹ kú ìfẹ́, ẹ kú ìfọ́mọ ènìyàn ṣe. Àbá ti ń jáde wá báyìí, ẹ máa wá ní ṣáà máa ẹ máa, ah, Yorùbá wuyì, Yorùbá wuyì, Yorùbá wuyì. Mi tí bẹ̀rẹ̀ ṣòbá, àwọn èèyàn ti ń kọ comment lórí YouTube, wọ́n ti ń dúró dè mí. Ẹ káàbọ̀ ìyá mi, mo dúpẹ́. Bàbá mi, mo dúpẹ́. Mo kí yín, mo kí everybody. Ah ah, àwọn èèyàn pọ̀ tí mo kí. Yorùbá, ọmọ Yorùbá, yóò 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 Yorùbá ro.
Godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. Where we stand, where we stand.
Mo mọ̀ pé orin yìí ni o.
Ẹ ká máa gbọ́ àwọn kan bẹ̀.
Tídìí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé àdẹ̀ tí fẹ́.
Tídìí bá ti bàjẹ́, orin yìí máa kọ́kọ́ fi ṣe analysis díẹ̀ kí tó jẹ́ káwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Wọ́n ní tídìí bá ti bàjẹ́, tó ní ìdí ló máa dà. Ọmọ Yorùbá, tá a bá gba ohun tí ọ̀gbẹ́ni yìí sọ wípé ká dìde síra wa, tó bá sọ ilẹ̀ Yorùbá di battlefield, tiwa ló máa dà. Tá a bá gbà wọ́n láyè kí wọ́n fi ogun tó fẹ́ jà, because ẹ má rò lẹ́ẹ̀mejì, these people are planning and they are planning heavily lórí Yorùbá. Tá a bá fi lè gbà wọ́n láyè kí wọ́n sọ ilẹ̀ Yorùbá di battlefield, ó máa loud gan o. Ṣe wá rí àwọn alábòsí alágàbàǹgebè tí wọ́n láwọn jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tí wọ́n ń fi ẹ̀sìn pé ẹ lè bẹ́ sìn mí kí n máa dákẹ́, ẹ bá mi sọ fún wọn pórí wọn ti yí. Àgàgà wọ ọ̀gbẹ́ni yẹn, ẹnìkan níbi tó bá yẹ ká gbá ọgbọ́n tá a bá bá gọ̀ ńbẹ̀, ó máa ń dùn yàn. Kò lè dùn èmi because èmi ò ní trust nínú èèyàn lọ títí, so kò sure fún mi gan pé ọgbọ́n dẹ̀ wà lórí ẹ̀. Now, o ò ní sọ fún mi pé o ò tí ì rí fídíò tí mo fẹ́ show yìí, yet o ò gbé síta because ìdajì yín ọpọlọ ò sí lórí yín. Ẹ jẹ́ fẹ́ káwọn èèyàn wọlé díẹ̀ sí ni òun fẹ́ wo time tó kí tó play. Bá ti di the next 4 minutes, I will play it. Ẹ tó bá ti wọlé ńgbà náà.
Ẹni bá sùn lọ́rùn, 20 million ló ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé lọ́dọ̀ yẹn ni máa sùn lọ́rùn o. Yé wọn náà máa pa lọ́la tí wọ́n bá ti rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè gẹ́ni tákàn ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́ o. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àsìkò ti tó. Tídìí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé àdè tí tẹ̀ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Òbí ti jìyà jìyà kọ́ mọ́ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Dábàá mọ̀ bí tẹ́ ń kó wa lọ. Àwa ṣe tán ti padà. Dábàá mọ̀ bí tẹ́ ń kó wa lọ. Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídìí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé àdẹ̀ tí kò padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá o.
Ó ní mo show yẹn tẹ́ wà lórí TikTok. Okay, let me just quickly show it for you. Ẹ má bínú, mi ò tí ì kọ́ṣẹ́ mọṣẹ́ lórí TikTok ni, kò yẹ mi tí ì mọ bẹ́ ṣe máa gbé sójú screen ní TikTok. I will have do that. Maybe màá wà tó máa bá mi tó máa kọ́ mi.
Àwọn tí wọ́n ń pè fún Boko, tí wọ́n mo ní wọ́n pè fún Boko Haram, tí wọ́n ń pè fún Sharia law nílẹ̀ wa. Mo sọ pé jẹ́ ká ṣe dáadáa torí èmi kọ́, torí ọ̀la ni. Ẹni tó wà lórí Facebook àti YouTube, mo mọ̀ pé máa rí Nigeria, BBC Nigeria ló, BBC News ló gbé. This is Sultan of Sokoto tó kọ. Ó ní Sultan of Sokoto condemns crackdown. No, Nigeria, Sultan of Sokoto condemns Boko Haram crackdown ní 2011 lélẹ̀. Sultan of Sokoto tó ń sọ̀rọ̀ wípé ọmọ àgbẹ̀dì Yorùbá wà tolerant, 2011 lélẹ́yìí, òun la lọ wú jáde yìí. Wọ́n mọ music àpò, ọjọ́ ti lọ ni, ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ ni. Music àwọn èèyàn máa ń like ẹ̀bẹ̀, ọjọ́ ti lọ ni. Òun la lọ wú jáde yìí. Ó ní àwọn tí wọ́n ń pa Boko Haram, ó lọ́wọ́ líle tí wọ́n fi ń pa Boko Haram. Ó ní ó condemn ẹ̀ wípé ẹ lè máa pa Boko, ṣùgbọ́n Boko lè máa pa anybody. This is the man that is telling us pé ká wá gba, ká gba Sharia law láàyè nílùú wa. Ẹ jẹ́ ká move síwájú. Sharia law tí wọ́n kọ́kọ́ gbé wá, àwọn kan náà kọ́kọ́ gbé wá. NSCIA reject Christian court, says it's ripe for anarchy. Àwọn Christian náà kọ́kọ́ gbé kinní yìí wá báwọn fẹ́ ní Christian court, but àwọn Islamic court wọ́n reject ẹ̀. Wọ́n ní àwọn ò lè gbà kí àwọn Christian kí wọ́n ní kóòtù tiwọn. Mo rò bóyá èèyàn mi ẹ̀ ń rí lórí ju kinní sìn. Ẹ kí n fi hàn àwọn tó wà lórí TikTok náà. Ẹ wà lórí TikTok, ẹ má bínú, màá fi mí tí ì mọṣẹ́ ní tí bá mọṣẹ́ ò ní, tí bá ti mọṣẹ́ máa fi hàn yín. Màmá èmi náà máa gbé sójú kinní mi tí ì mọṣẹ́ ni. Ó ní ibi tí ó ti condemn, ó ní tó ti ní kó má máa mú àwọn Boko Haram ní. Ẹ ti wò ó, 2011 ló sọ pé wọn ò lè máa mú àwọn Boko Haram. Ó condemn pé kó máa fìyà jẹ àwọn Boko Haram. Ibi táwọn Christian ti wá sọ pé àwọn fẹ́ court, táwọn Muslim ti condemn wọn ní, wọ́n ní wọn ò lè gbà káwọn Christian ní Christian court, but lẹ́nìí nísìn àwọn fẹ́ ní, wọ́n fẹ́ ní Sharia court. Mú Christian nígbà yẹn ò lè ní Christian court, but lẹ́nìí àwọn fẹ́ ní Sharia court. Mo máa ń sọ fún yín pé gbogbo tá a bá ṣe lénìí, ó ń dúró dè wá ní ọjọ́ iwájú. Tó bá gbọ́ táwọn Christian gbé Christian court tí wọ́n dé, àwọn gbà ní bóyá àbá gba Sharia court náà láàyè. Now let's listen. Jẹ́ kí n fún ní volume ká wá listen sí wọn. Play now.
Hear that the Yoruba non-Muslims are the most intolerant human beings in all ramification. I mean, not just
Ṣọ́ṣọ́ọ̀kì yín wípé Yorùbá non-Muslims are the most intolerant people in the whole world. Ṣọ́ṣọ́ọ̀kì yín pé èèyàn kan lè sọ pé ọmọ Yorùbá, wípé ọmọ Yorùbá o, a wà tolerant tó? Ah, ah. Wèrè rèé o, wèrè làwọn people yìí. Ẹ jẹ́ pé ohun tẹ́ ń gbọ́ yẹn, ohun yẹn, ṣé ohun yẹn jọ ohun àbókí? Please, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí show yìí dull, please. Ṣé ohun ẹni tẹ́ ń gbọ́ yìí, ṣé ohun yìí jọ ohun àbókí? Ṣe rí pé ohun Yorùbá clean clean ẹ̀ ló jọ? Ó máa shock yín. Let's listen.
Secondly, these are people that they can't even point you to their father's house in that Yoruba, in so-called Yoruba land. So it is no longer a cruise. It is now very clear that there is an agenda to completely ostracize Muslims and Islam from southwest Nigeria. And this is where jihad conversation come about. For those of you bastard that you don't know the meaning of jihad, record the conversation. I want to repeat it again. This is now the time that jihad conversation should be taking place now. Your right to practice
Wọ́n ní this is the right time that jihad should be, conversation should be taking place in Yoruba land now. Ọmọ Yorùbá, ṣe ti ready? Wọ́n ní time lélẹ̀ tí àwọn gbọ́dọ̀ máa jihad Nílẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ máa pursue ẹ̀. My question is, why tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá gangan gangan ni wọ́n fojú sí? Ṣé ilẹ̀ Yorùbá nìkan ló wà Nàìjíríà ni? Why tó jẹ́ pé ilẹ̀ tiwa? Please, ẹ má jẹ́ kí show yìí dull, kí máa rí conversation yín báyìí, kémi àti kẹjọ máa ní interaction. Ẹ bá wa power tap lórí TikTok, ẹ tẹ́ wà lórí YouTube, tẹ́ bá wa thumb up, tẹ́ wà lórí Facebook, tẹ́ love and like button. Bóyá Fúlàní lẹ́yìn náà àlè sọ. My question tí mo bí ẹ̀yin tẹ́ ń wò mí ni pé, why tó jẹ́ wípé eléyìí bá dé, ilẹ̀ Yorùbá ni tòun afẹ́jọba ní kí lórúkọ ẹ̀, ní Ọ̀yọ́, Sultan of Sokoto, ó ń bá wa ń dá sí, ẹnìkan la gbọ́dọ̀ fi jọba lọ́yọ̀ọ́, Aláàfin òjò pàṣẹkẹrẹ máa ti bà tó ń pé kólówó gbowó, tó ní kí wọ́n fẹrù sílẹ̀ kó lè bá àjà, kó lè bá àdá pọn, kó máa Adéyẹmí lè rí jẹ níbẹ̀. Sultan of Sokoto ń sọ fún wa wípé ẹnìkan la gbọ́dọ̀ fi jọba, ẹnìkan la gbọ́dọ̀ fi jọba. Now wọ́n ní this is the time. Mímí ò gbóyìnbó púpọ̀ o. Please, wọ́n ní encourage viewers to share. Ó dẹ̀ bá wa share, ẹ bá wa share. Èèyàn kan nìkan ló sì share lórí TikTok. Ẹ bá wa share káàkiri. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi o. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń kí. Olè ló ń dààmú wọn. God bless you. Ẹ ṣé. Àwọn tó wà lórí Facebook, YouTube rẹ̀ pé wọ́n ń sùn, ojú oorun náà ti ń wo kínní. Why tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ ti ṣe jihad? Why tó sọ pé it is time to start conversation lórí ilẹ̀ tiwa? Why? Hey, hey, Adare. Continue.
Practice your religion is being threatened. That is where you are admonished. That is the only thing you should fight. You can fight. When people are threatening you from practicing your religion, that is what is happening now. Your right to practice your religion peacefully is now being threatened. They don't want you to exercise your right to practice your religion. That is where jihad conversation should come about.
Yorùbá, kí ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí kí wọ́n dìde láti fèsì Yorùbá tó jẹ́ non-Muslim lórí ilẹ̀ Yorùbá. Ah, Ọlọ́run ọba. If you are a Muslim, are you ready to face non-Muslim nítorí jihad? Please let me see your comment in the comment section. Ọ̀hún ó yẹ kí fóònù ta fi ń receive call, ta fi ń make call. Màá pè, màá wò ó sìn. Kí ó ní this is ó ní you can, ẹ lè jà, mi fẹ́ sọ lóyìnbó, ó ní ẹ lè jà. Ìwọ tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí, are you ready láti jagun pẹ̀lú ọmọ ìyá ẹ tí kò kí ń ṣe mùsùlùmí? I just want to see it in the comment section. Ẹ̀yin tẹ́ wá kí ń ṣe mùsùlùmí náà, ṣé ẹ ti ready láti bá ọmọ ìyá yín tó jẹ́ mùsùlùmí, tó dẹ̀ jẹ́ peaceful Muslim? Because bá jẹ́ ń sọ yìí náà, yìí tó gbádùn wà láàrin wọn. Babaláwo tó ń wò mí, ṣó ready láti bá mùsùlùmí neighbor ẹ, Aláàjì Tàfíkì, tó jẹ́ wípé jẹ́jẹ́ ẹ̀ ló ń lọ, kẹkíra yín, kẹjọ ṣàwàdà, ṣó ready àti bàjà? Pásítọ̀ Dékúnlé, ṣe ready àti bá Aláàjà Ṣùkúrà jà? Now wọ́n ní kí mùsùlùmí tó jẹ́ ọmọ Yorùbá kó dìde kó bá mùsùlùmí tí òun ṣọmọ Yorùbá ja ogun jihad. Wọ́n ní time ti tó. Ẹ jẹ́ a máa gbọ́ lọ àti pòṣàn.
Or that is why we should even be discussing it. What did the teachings, what is jihad all about?
Ẹ lọ tí
What is jihad all about? If you have state governors giving voices to the online mobs and vagabonds,
Ẹ jọ, lórí TikTok, ẹ bá wa tẹ, ẹ máa bá wa tẹ ẹhùn, kí lórúkọ ẹ? Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó pe orúkọ ara ẹ̀ ní Díẹ̀ Kọ́lá. Díẹ̀ Kọ́lá ló pe orúkọ ara ẹ̀ o, Díẹ̀ Kọ́lá. But at the end of this conversation, e go shock you. At the end of this conversation, bóyá àwọn alálẹ̀ ni wọ́n ti ọ̀rọ̀ sí lẹ́nu ni o, ó máa shock yín. Díẹ̀ Kọ́lá ló porúkọ ara ẹ̀ o, ó máa padà shock yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ comment torí Ọlọ́run, because àwọn ọ̀rọ̀ tó ń lò yẹn, àwọn ọ̀rọ̀ tó lágbára tó fi lè gbé ṣòwò wálẹ̀ ni.
Bíi fága fága yẹn, mi fẹ́ pè délẹ̀ fága tó sọ yẹn sìn, ó máa jẹ́ káwọn èèyàn máa wò bóyá sọ ìbóyá ó mo ṣe ń sọ̀rọ̀ sí. Tó bá pọ̀rọ̀ tó normal ló ń sọ ni, mi ní sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀, máa jẹ́ kó sọ̀rọ̀ yẹn délẹ̀. Bàtà àwọn ọ̀rọ̀ tó sọ, àwọn ọ̀rọ̀ tó gbọ́dọ̀ máa fọ̀rọ̀ bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ ni. Àwọn náà kóra wọn jọ yìí olórí TikTok, ẹ ti rí wọn, àwọn náà kóra wọn jọ yìí, àwọn náà kóra wọn jọ yìí. Ogun nílẹ̀ Yorùbá àmọ̀dárè.
People who don't even have a name, who don't have a face. You have state government, you have Christian traditional rulers also amplifying and giving them voices. Then you should know that you are now at the breaking point. You should know that you are now in a situation whereby you are not in any way better than the Palestinians and the Gazans. The only difference is that while it is foreigners, the Israelis that are oppressing, trying to steal the land of the Palestinians, your so-called fellow Yorubas are the one that is trying to render you second-class citizen in your own father's land.
Ọmọ Yorùbá, are you there? Are you there? Ó ń pè fún, ó ń fi ogun Palestine àti Gaza àti Israel, ó fi ń wé Yorùbá tí Yorùbá, kí Yorùbá dìde, kí wọ́n dìde ogun Palestine, ogun Gaza àti Israel. Ó láwọn non-Muslim Yorùbá, àwọn ní Israel, àwọn ní Israelites, wọ́n fẹ́ render àwọn Muslim Yorùbá tí wọ́n jẹ́ Gaza, wọ́n fẹ́ render àwọn useless. Ah. Oh. Ah. Yorùbá, ronú o, please. Ọmọ ìyá ni gbogbo wa o. If you see me saying please, Yorùbá, ronú, ẹ má jẹ́ ká jà o. Mi ò bẹ̀rù o. Èmi máa ń ṣe àlò mi láìkì ìjà bẹ́ẹ̀ tó bá dogun, ọmọ balógun ni mí, ṣùgbọ́n máa ṣàlọ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jà. Orúkọ tẹ́ ẹ̀ ń wo ìdí ẹ̀kọ́lá lórúkọ ẹ̀ o. Ẹ máa gbọ́ nìṣó.
They are the ones that want to ostracize you and your religion simply because they are either too uninformed or they are just the level of their Islamophobe cannot just be helped anymore.
Ẹ ṣeun jà, wọn balógun dédé ń dá wà.
So I will be surprised. I would actually be surprised if we are having conversation or and at the end of the day, we allow people with agenda to come and interject it. I shouldn't even be speaking on this because, like I said, I'm not a Yoruba man. I am an Okun man. I'm not from the Southwest. I'm from Kogi.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, Okun ní Kogi State, kì í ṣe àwọn Yorùbá náà wà ní Okun ní Kogi State ni? Ẹ bá mi hashtag ìyá Kogi. Àwọn Okun, èmi mọ̀ wọ́n dáadáa. They always claim they are Yorùbá people. Eléyìí lòun ò kì í ṣe ọmọ Yorùbá o, Olókun lòun ti wá ní Kogi State. Ẹ máa wá wo reason tó fi sọ pé òun ò kì í ṣe ọmọ Yorùbá. Ẹ listen sí. Listen attentively, I am going to Bọ̀sùwé Fuji Chamber.
State. And as a Muslim, the Sultan speaks for me and represent my interest. So when you see some group of barbarians from the so-called Yoruba land, Southwest Nigeria, the Yoruba
Ṣé ti rí reason? Ṣé ti rí reason tó ṣe deny wípé òun ò kí ń ṣe ọmọ Yorùbá? Ó ní because Sultan of Sokoto ó ló ń speak fún òun. You see the reason why he deny wípé òun ò kí ń ṣe ọmọ Yorùbá? Ẹ̀yin tẹ́ ẹ̀ kí mi, mo rí comment yẹn o. Mo fẹ́ ṣe pápápá torí ilẹ̀ ti ṣú. Tẹ́ bá nífẹ̀ẹ́ mi, mi ì expect èèyàn tó tó báyìí gan ní time yìí. Mi ì expect èèyàn tó tó báyìí ní time yìí, àgàgà lórí YouTube yẹn. Mo pa àwọn èèyàn á ti sọ̀rọ̀, èèyàn á ti lọ síbi iṣẹ́ bẹ́ẹ̀, torí pé ìfẹ́ ilẹ̀ Yorùbá wà ní ọkàn anybody. This guy is calling for ogun lórí ilẹ̀ Yorùbá. You see why he denied being a Yoruba person? Only because Sultan of Sokoto ló ń speak fún òun as a Muslim. Eléyìí wọn ò jó ìdodo ẹ̀ jiná o. All the ọmọ Yorùbá watching this movie, this show, ọmọkùnrin tẹ́ ń wò yìí, wọn ò jó ìdodo ẹ̀. Tẹ́ bá bímọ, ẹ jó ìdodo ẹ̀, torí tó ń bá jó ìdodo ẹ̀ ni kò nítorí ẹ̀sìn kó reject ilẹ̀ bàbá ẹ̀.
Ó ní Sultan ṣó lórí ibú yìí lè lọ Sókótó? Ṣé wèrè tẹ́ ń wò yìí ṣó lè lọ Sókótó kó sọ pé òun fẹ́ fẹ́ ọmọ Sultan kí wọ́n fún un? Ṣé wèrè yìí ló lè lọ sí Saudi?